يا حائذا أسرار الله.
أسرار الله.
يا فائزا بعز الله.
بعز الله.
ومجتبى لطريق الله.
لطريق الله.
يا شيخنا يا صلاتي.
يا صلاتي.
يا حجة في دين الله.
دين الله.
لكل أهل طريق الله.
طريق الله.
وأسوة في نهج الله.
نهج الله.
يا شيخنا يا صلاتي.
يا صلاتي.
كنت لربك مخصوصا.
مخصوصا.
وللأتباع منصوصا.
منصوصا.
وللزرار مقصوصا.
مخصوصا.
يا شيخنا يا صلاتي.
يا صلاتي.
تمسكنا بزيلكم.
زيلكم.
أرجو إفادة فائدتكم.
فائدتكم.
توسلنا ببركتكم.
بركتكم.
عند المولى يا صلاتي.
صلاتي.
صاحب الكرامة الجمة.
الجمة.
شيخ عجيب للأمة.
للأمة.
مرشد الناس بالحكمة.
بالحكمة.
يا شيخنا يا صلاتي.
يا صلاتي.
صاحب المراتب العالية.
العالية.
وكذا الخصال السامية.
سامية.
وذا المناهج الهادية.
هادية.
يا شيخنا يا صلاتي.
يا صلاتي.
بشرى لنا يا قومنا.
قومنا.
لاتباع حب لربنا.
ربنا.
بشير نذير زماننا.
زماننا.
شهير بشيخ صلاتي.
صلاتي.
صل وسلم يا ربي.
يا ربي.
على المختار ذي الأدب.
الأدبي.
نبي العجم والعربي.
والعربي.
وسائر أهل صلاتي.
صلاتي.
نور الأزمان ألف صلاتي. نور البيان ألف صلاتي.
نعم الخليفة ألف صلاتي.
شيخ المعاني ألف صلاتي. شيخ الفهوم ألف صلاتي. شيخ العلوم ألف صلاتي. فنون الفن ألف صلاتي.
نعم الخليفة ألف صلاتي.
يا صاحب العز والإكرام والفضل والفوز ألف صلاتي. بحر المحيط في علمه بدر تمام ألف صلاتي.
نعم الخليفة ألف صلاتي.
أعوذ بالله من الشيطان الرجيم.
آمين.
بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم صل على سيدنا محمد.
صلى الله عليه وسلم.
وعلى آل سيدنا محمد.
صلى الله عليه وسلم.
Ẹni Ọlọ́run ọba mi bá ń bẹ lára rẹ̀. Ẹni bá fẹ́ ṣàlékún oríire kún yìí tí ń gbé bọ̀ láti lé.
حياكم الله.
Ayé oríire láti tọrọ oríire. Ẹni abárí tọ́lọ̀ ń bù káyé rẹ̀. Ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ kí yẹn fọlá tiẹ̀ náà tọrọ.
حياكم الله.
Láàyè tá a wà yìí, lásìkò tá a wà yìí,
الله.
ẹni bá lọ́wọ́ bíi tèmi náà báyìí, Ọwọ́ tọ́lọ́wọ́n ọba mi fún ọ̀hún, ó fẹ́ jẹ́ ọmọ fi béèrè oore ni.
Allahu akbar.
Kò sóore tẹ́nibọ́dì ò lẹ́tọ̀ọ́ sí lópin ìgbà tó bá ti já sí pọ́lọ́hún ló ń bi.
Allahu akbar.
Ẹni bá lè tẹ́wọ́ bíi tèmi náà báyìí pẹ̀lú àsàlátù táǹkẹ́ yìí, wọ́n lá ń pàṣàlátù yìí làwọn àgbàlagbà fi túdè. Àwọn tí wọ́n fi túdè wọn, ìdè yẹn ò tún túdè lẹ́yìn ìgbà tán lọ tán.
Allahu akbar.
Ìdè tí wọn náà gbé wáàyè yìí sórí ẹni táyé bá dé wọn ní rókùn lára ẹ̀, àmọ́ gbogbo ibi tí bá ń dé oore pọ̀ǹtọ̀ eré tiẹ̀ ni ó ti skáàsì.
La ilaha illallah.
Báyé bá dé igi, wọ́n rókùn lára igi, lókùn tí ń bẹ lára igi fi ṣe é tú. Àmọ́ kéèyàn má bàa nítú sílẹ̀, okùn tí wọ́n fi dé wọn àwájẹ́ káyé rí.
La ilaha illallah.
Yóò máa rìn kí pẹ̀lú okùn yẹn, gbogbo ibi tí bá ń dé ni onímọ̀ ṣe. Ó mọ̀ sọ lóòótọ́, àmọ́ wọn ní pé kó wá sọ. Iṣẹ́ tó mọ̀ ṣe jù, wọ́n rí i nílẹ̀, ẹni tí ó mọ̀ ṣe náà lè gbé fún.
La ilaha illallah.
Okùn tó fi dé òun láyé òrí náà fi rí tú. Ẹni ayé bá ti dè, ìbí ẹ bá ti há tẹ̀kẹ̀wé àánú, eré tiẹ̀ ni ó ti tán.
Hayyakumullah.
Wọ́n ní àkóso wa dérí tiẹ̀, àwọn èèyàn sì ń gba méjì méjì o. Àmọ́ ńgbà tó dérí tiẹ̀, àpò náà fi hàn án. Kì í ṣe gbogbo ẹni tẹ́ni kó come back létà, òun náà lórí nǹkan gbà létà o. Gbogbo okùn tó bá léwu káyé ti fi de ìwọ náà. Sọmọ pé àdáwò tí ayé ò bá fẹ́ jẹ́ ó tètè ní ìyẹnjú, ẹni àdáwò ń ṣe gan kò ní gbà padà wò ṣe wò.
Allahu akbar.
Ẹni tá ń sàṣì yóò tún máa wá yarí pé àní nǹkan kò ṣe mí, wọ́n ti dè é mọ́gi yẹ́nyẹ́ nù kó má látúnṣe.
La ilaha illallah.
Sórí ìwọ tó ti rápálá débí yìí lónìí, àwọn ọ̀tá rẹ ti ṣàgbákò.
Àmín.
Ìdí ayé tí wọ́n di ọ́ débi wípé ọjọ́ ẹni ìwà tó ó wá gbàgbé sùn lọ sílé. Ìdè tí ó di ọ mọ́lẹ̀ sílé yín tó fi dé àyè kí orí rẹ kú oríire.
Alhamdulillah.
Sáà fọ́lọ̀ protocol bí mo ṣe ń wí yẹn. Gbogbo ibi táwa ń lọ, à ń gbé àti àǹtí ìdè, à ń gbé kiri. Àtàǹtí ìdíwọ́ ó wà nílẹ̀ bí yẹ̀pẹ̀.
Hayyakumullah.
Àǹtí àṣàsínà ló ń kà. Àǹtí èpè àtòkùn dílé ńbẹ́lẹ̀. Tó bá fọ́lọ̀ gbogbo tí ń wí fún ọ, tó bá fi déré padà, àwọn ọ̀tá rẹ̀ ó máa sàlùtù fún ọ.
Àmín.
Ṣé o ti tẹ́wọ́ yẹn bí? Oníbàárà tó ti yó òun ní dabọ́dé. Alhaji Hamzat yóò níbi tí yóò gba kẹ́dítà láti dé tí ó fi máa fi fóònù rẹ̀ sí flight mode sùn.
Amallahu hayatahu.
Ẹni tí gbèsè ń dúró dé láàárọ̀, wọ́n bá lóhun rẹ̀ lóru. Bí ìgbà tó ń fast forward time ni ó máa ṣe. Ìgbóná mo sùn títí tá títí lù. Sọ owó tó tẹ̀ yẹn, àánú tó gbé kò lé mo fẹ́ jẹ́ ó gbé lọlé.
Àmín.
Sórí ọwọ́ tó tẹ̀wọ̀n, oore táyọ̀ lérò pé wọ́n gbà nínú ilé yín máa mo fẹ́ jọ gbà níbi yìí sí.
Àmín.
Sọ̀rọ̀ sàlátù yìí, ibi tó o bá ti ń gbọ́ títìtì, máa fi Ámínà tì í kó mọ ju tẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lọ. Nínú àsàlátù yìí ni o tó fi dáa kó tẹ́tí. Ibi tó bá ti rí pé mo stọ́ọ̀bù sí báyìí títì parí ẹ̀ fámínà tì í. Àkọ́kọ́ oore tí ó ṣe fún ọ ni pé gbogbo àṣetì ayé rẹ yóò máa já kúrò.
Àmín.
Ẹlẹ́kejì oore tí ó ṣe fún ọ ni pé kò sí bọ́tà anú lẹ́yìn ṣe lè pọ̀ tó, wọ́n máa tì ọ́, àwọn náà máa ṣubú. Sọ̀látẹ̀n تنجينا بها من جميع الأهوال والآفات. Tí alákọ̀ọ́kọ́ ni ẹ o, tí méje ló wà ń bẹ̀, má jẹ́ kí kankan fún ọ dàrú. وتقضي لنا بها جميع الحاجات. Ẹni tí o bá ṣe amínà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, o lè kó tiẹ̀ má tiẹ̀. وتطهرنا بها من جميع السيئات. وترفعنا بها عندك أعلى الدرجات. وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. إلى سيامنا لم يتقرر. وتضيق دنيانا.
وتضيق دنيانا فنحسب أننا سنموت يأسا أو نموت نهيبا.
Alájì, ẹjọ́ mo sẹ́yìn rẹ̀. Àwọn ẹgbẹ́ ẹkún lára bẹ́ẹ̀ náà. Àti gbogbo àtẹ̀síwá àti bẹ́ẹ̀ lọ́hùn yìí. Ó fi díẹ̀.
وإذا بلطف الله يأتي فجأة يربي من اليبس الفتى قلوبا.
Ó wàá nú ogun ìdílé. Ọlọ́run mọ̀ nípa àdánwò rẹ, kò ní kó là kó nú àdánwò. Ọlọ́run ẹ̀ dá sátójú rẹ̀. Ẹjọ́ ayé rẹ tó bá rò fọlọ́run yóò mọ̀ wọ́ tí kọ́kọ́ lọ́wọ́ àgbákò fi kàn ọ́.
وتضيق دنيانا.
So máa ń pẹ́ nígbà míì. Ìmọ̀ ń dàbí ìgbà tó lọ́run sponsor tá a rẹ̀ gan ni. Sọ́wọ́ ta ẹlòmíì, ọ̀dọ̀ Ọlọ́run ní ti ń gbẹ̀ empowerment. Àmọ́ tó bá fi di wípé àdánwò tó ń fèsì inú ayé òun, ọ̀dọ̀ Ọlọ́run lọ́tà rẹ wá tún ti ń gba energy drink lérí rẹ. Sọmọ pé àti bọ́m̀bẹ̀ báwọn yóò lè díẹ̀.
الله وتضيق دنيانا فنحسب أننا.
Àmọ́ láti sin lọ, ó ti rojú ayé rẹ fọlọ́run, ó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìdílé. Kígbe Allahu Akbar kó ilẹ̀ kó ilẹ̀ dáadáa.
وتضيق دنيانا فنحسب أننا.
Àpọ̀jù ronú kò ní o bọ́ lọ́wọ́ àdánwò, ó kàfi ronú parẹ́ ni aláyé ó sì máa ṣe ayé ẹ lọ. Àpọ̀jù ẹkún kọ́ nìyẹn fi ń bọ́ lọ́wọ́ ẹkún. Bó bá ti lè sunkún sọ́dọ̀ àwọn èèyàn jù, àwọn náà máa kàn kún àdánwò rẹ tẹ́kún ayé rẹ òfin ní tẹ́.
وتضيق دنيانا.
Bí ẹlòmíì ti ń rojọ́ kí ló ti lè rojọ́ fáwọn tí ń ṣe. Àwọn abá káàdó níta, wọ́n wá jubiléètì nulẹ̀.
فنحسب أننا.
Mọ̀ tó bá fi di wípé dókítà tán ní owó ọ̀sẹ̀ náà ní sí ọ́. Ọmọ pálíkì àmọ̀ tí yìí sì bá wọn. Alájọ orí omi.
الله حياته.
The doctor. Ẹ dákun. Dókítà tó fẹ́ jẹ́ yẹn kú. Òun náà ló wá lè kọ̀ǹpléènì fún pé oníbà. Ó tún wá lọ nídìí dírípù. Àwọn gbó ti lọ. Ó tiẹ̀ tún láwọn pa díẹ̀ díẹ̀ kan. Ẹ má bàa fura sí i. Ara rẹ̀ ó kọ́kọ́ yá bí ọjọ́ mélòó kan. Ikú gẹ́gẹ́ sì ń bọ̀ lẹ́yìn.
La ilaha illallah.
Ó fi sí pẹ́ndínù.
سنة
Gbogbo èyí tó bá léwu kó jẹ́nu ọ̀tá rẹ̀, àtọ̀tá lókì, àtọ̀tá back to back táwọn ṣe láì fún wájú rẹ̀ báyìí. Àwọn yóò tún wà, wọ́n tún lé níwájú rẹ̀ báyìí ní ìgbà báyìí lá fún ọ̀dà. Àtọ̀tá àtìta àti gbangba. Oríire tá a fẹ́ ṣe òjin, àdánwò ló pọ̀ jù lọ́nà ni òjá gidi dé bẹ́ẹ̀ bọ̀rọ̀.
Allah.
وتضيق دنيانا فنحسب أننا.
Kò kẹ́ni tó fún ọ nífàsẹ̀. Kí ló kò ń pẹ̀lú ríire? Ṣèbí wọn ló fẹ́ ṣe ríire. Àlẹ́yìn ibú tóun ṣe òun ti bá DNA rẹ̀ mú. Mo bá wọn kan bẹ tó bá tún fẹ́ sànú àfikún gbàṣẹ́ lọ́wọ́ wọn náà. Mo fẹ́ tẹwọ́ sí yín ó ṣé kí n tẹ. Tó bá rà láti láì sọ fún un, ó tún gbé pé tó bá nulẹ̀.
La ilaha illallah.
Torí bẹ́ẹ̀ kí búù ṣe wà ó ti gbádùn ẹ̀. Ọ mọ̀ pé àmọ́ ń débi wípé tí NEPA bá múná dé dáàrin kàyà yóò sì máa já. Pé iná yìí ti pọ̀ ju ẹ pa o. Tòró mọ̀ pé iná 3 days tẹ́ ní tí wọ́n pa òun transformer jọ tó bá blow 3 years lẹ́bi yìí. Bẹ́ẹ̀ láyé ẹlòmíì. Bí yàrá ti jẹ tó bá ti jẹ̀yẹ̀ dáàrin kan, oúnjẹ gidi yóò máa wá gbé ọ léèbí.
La ilaha illallah.
Ẹ dákun, ẹni ò jẹ ṣàwámà rí, ẹ bèrè àṣẹ lọ́wọ́ ẹ̀kẹ́ tó fún jẹ́ o. Kọ́mọ ló fún pọ́ìsì. Bẹ́sikẹ́tì bẹ́jẹ̀ tiẹ̀ mú, ọwọ́ ló fẹ́ fún ní wàrà lójijì. Ó lè dákú.
سنموت يا أسان أو نموت مهيبا.
Dókítà sọ èyí ló bá dálì kìí àmàtà fẹ́ wà àlìjẹ́nà, àwọn kan bẹ Ọlọ́run kọ̀ọ̀kan fún wọn fúrúùtù náà kó tó fún wọn lóúnjẹ àlìjẹ́nà. Torí wọn fàyè gbádùn kankan. Wọ́n bá gbóúnjẹ àlìjẹ́nà lọ́wájú rẹ̀ lẹ́ẹ̀kan náà, ó lè kú. Yóò mọ ẹyin láni.
Allah.
Àbọ̀ ọmọ ẹgbẹ́ wọn láyé ìtẹ́ gbé ṣàwámà fún wọn tí ó tún bọ́ dúró ara rẹ̀. Aṣọ ìbora fẹ́ lọ fún ṣàwámà yóò ní ẹbọ kú o. Yóò máa fọwọ́ kó tí bẹ́ẹ̀ nù ẹ̀jẹ̀. Kò rí rí ni kéṣẹ̀ bí rẹ̀.
Allah.
Ẹni tí ò jẹ ṣàwámà rí. Gbogbo orú ìrìn àyà tó bá lè kó wà láyé gbogbo wa. Àti ìyàpá díẹ̀díẹ̀ gbèsè ní pọ́blẹ́mù ẹlòmíì. Gbèsè ńlẹ̀ kí ni kò sí wọ́rọ́ tí ó mọ̀ ládùúgbò. Kò tó bẹ̀ kó tan fóònù láàárọ̀. Òògùn bẹ yóò yọ tán ni. Ọmọ kéèyàn ní dátà kẹ́rù sì máa bá àti pẹ́. Ibi tí pọ́blẹ́mù dé ni. Ó kàn ráwọn èèyàn tó jókòó ni. Pọ́blẹ́mù tó rù kù sáyé ẹnìkọ̀ọ̀kan òun ló jó dákẹ́ báwọn.
La ilaha illallah.
Ẹlòmíì bá sọ pọ́blẹ́mù ayé rẹ̀ fún ọ, ó gbàgbé èyí tí wọ́n ń gbé bọ̀.
Allah.
Ló fi gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn èèyàn. Ẹni tó kùn dílé ń dà láàmú, táyé ò ní àìsí pẹ̀lú ẹ̀rí tó bá fi kára ṣépè fún ọ. Ẹgbẹ̀rún àdúrà ò ní dá dúró.
Allah idha bilutfi Allahi.
Àmọ́ níjòkó tó wà yìí, èyí tó bá ọ dé ládánwò àti lẹ́kùn àti sùtá, èmi ò mọ bó ṣe pọ̀ tó o. Àmọ́ pẹ̀lú agbára Ọlọ́run. Wọ́n lọ sọ ibi Allah. Pẹ̀lú agbára Ọlọ́run tó wà lókè yìí. Àbí báwọn ọ̀tá rẹ bá lè pa Ọlọ́run lókù. Kò sẹ́ni ọ̀hún, kò sí bó ṣe lè kàǹkà tó, ó lè fọwọ́ bo sọ́wọ́ yìí. Gbogbo àwọn oníkálukú tó ti fọwọ́ bò, Ọlọ́run mọ́sà máa kà kúrò. Kíkẹ́ aláwù lẹ́ẹ̀mẹ́ta tó ní wọn lára.
وإذا بلطف الله يهتل فجأة.
Kírẹ́dìtì àti ọjọ́ kan ó lè kílẹ̀ ìgbésí 20 ọdún. Kò kọ́ lọ́pọ̀ tí ń jẹ̀yà bọ̀ ti pẹ́ ìjọ́ tànú rẹ̀ bá dé ó gbàgbé kó jẹ̀yà rí. Ó mọ̀ fúrẹ́ṣì jù báwọn lọ bá. Kì í ṣe kọ́lọ̀ rẹ̀ gẹ́gẹ́ ni o, ò tí wọ́wọ́ ni o. Ibi tó ń la ọdẹ òun ló fi wò mí kó lè fáin. Kò sẹ́ni tí èsè fáin bọ̀. Kò sọ́kùnrin tí ò fáin. Ọlọ́run ni ò tí ì ṣetán láti ẹ̀díìtì ìràwọ̀ rẹ̀.
Allah.
Sórí fítà tó lò lórí Snapchat tó kún ọ̀hún, wàláhì bẹ́ẹ̀ ló ṣe rí. Kíkà fi bó ṣe rí ìgbà tó bá lówó hàn ni. In advance ní fi hàn ọ̀hún.
Allah.
Ọlọ́run kọ́lọ̀ ayọ̀ táwọn ò dámọ̀ tó já sí pé àánú ni máa ń bí àwọn kọ́lọ̀ yẹn. Àwọn organic cream tó ju gbogbo ọṣẹ tó ń tà ń lọ, owó ni. Ọ̀tọ̀ ní kéèyàn pupa, ọ̀tọ̀ ní kó fresh, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Owó ni máa ń bí freshness àtọ́lá ìfọ̀kànbalẹ̀. Tí ẹ̀sẹ̀ kò sẹ́ ronú gbówó yóò tún tán. Ẹ mọ̀ pé ilẹ̀ yìí ló ń pé kí láti jẹ lọ́la, kí máa ń dí ẹ̀mí kù díẹ̀díẹ̀ ni. Gbogbo àwọn ìrònú bẹ́ẹ̀ kọ́lọ̀ mọ ká kó òun ayé rà. Sọ́rí, wọ́n gbé dókítà náà jókòó tì inú òrùn. Wọn fẹ́ jẹ́ kó wọn ayé pa wọn ni.
Ẹni tí ò bá fẹ́ jẹ́ káyé febi pa òun, kó febi pa rẹ̀ fọlọ́run. Ẹni ò fẹ́ jẹ́ kọ́lọ́run tí ò fẹ́ jẹ́ káyé dá òun jókòó, kó dá rẹ̀ jókòó, káyé tó dá jókòó. Ìyà tí ò fẹ́ jẹ́ ó jẹ́ wọ́ wọnú ìyà yẹn fún rẹ̀ ká tó wọ́ ọwọ́. Ẹni tó bá tẹ̀ fáwọn èèyàn, ó pè ìjọ ẹni táyé tẹ̀ fúnra ẹ̀ lọ. Ayé sàdédé tẹ̀yàn, àgbákò náà má fi tẹ̀yàn. Àbọ̀ mọ̀ pé onítẹ̀ríba ségbèrè ga tó níhùn, ìyà òdójú ẹ̀ lọ onítẹ̀ríba, ó kúnlẹ̀ fọ́ta rẹ̀. Ẹ ń bọ́ sọ ọ̀tá rẹ̀ rí bá ti sẹ́jú ilé òfẹ́ náà rẹ̀, ó jẹ́ ìyà tó bá nulẹ̀.
Allah.
Ẹ tó lè fi bínú ra family house yìí, yàrá àti ẹgẹ ní kọ̀kọ́ béèrè, kò sí tó ṣe, wọ́n kàn kó chẹ́jì ní ọlọ́wọ́ ni.
Allah idha bilutfillahi.
Àìlówó lọ́wọ́ yìí jẹ́ kí ẹ lẹ́nu ọ̀rọ̀ ọ̀rọ̀ ní bẹ lẹ́nu ẹ̀, wọ́n ti fi ọ́ sí mútu automatically, wọ́n ní kí ọ̀dà sọ̀rọ̀. Àwọn tí ń bẹ nú léwu kò sẹ́ni tó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, kí ló fẹ́ dìlíbà ni? Wọ́n fẹ́ ṣe ẹ ṣe dára yín jókòó. Gbogbo ìdá ìṣe lọ́ọ̀kan o tí ń káàkiri gbogbo ayé o, sẹ́rí ìdá ìṣe lójú mi yìí, ó jẹ́ mọ́ pé kìí ṣe AI.
Hayyakumullah. Wa idha bilutfillahi yahdilu fuja'atan.
Ẹ rí impress mi. Ọ̀run yóò yí sí fa èmi tí mo jókòó sábẹ́ bí gẹ̀dẹ̀ wá máa fi táàgùn ti ń jáde, ẹ ó fi pẹ́ gbẹ́ bọ́ ọ̀hún sẹ́yìn ni.
Yuribi minal yabasi lifata tikuluba.
Ní ìgbọ́dọ̀ tó bí ẹ̀kẹ́ ẹ̀ta tí mo fẹ́ jẹ́ ó ṣe yìí. Sọ́wọ́ látọ̀fẹ́ fún ẹlòmíì, wọ́n fẹ́ fi gé ẹ̀mí rẹ̀ kúrú ni. Limited blessings. Ọ̀rọ̀ àlọ́lá bí èmi pin. Àwọn orí ẹ̀dẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Oore tó tẹ̀ ọ́ lọ́wọ́ tó lò ó tó nǹkan, dèdè pé kò tẹ̀ ọ́ lọ́wọ́ náà ni. Eré àga tí yẹn gùn tí ò pẹ́ ń bẹ̀ tán fi lé bọ́lẹ̀, dèdè pé kò gùn náà ni. Ọ̀tọ̀ la ṣe jèrè, ọ̀tọ̀ la ṣe pẹ́. Ẹlòmíì ò jèrè àmọ́ kò ní láṣẹ pẹ́, àtàṣe pẹ́ àtàṣe jèrè. Oríire ọjọ́ kan tí ó clear gbogbo aburú títí ń dà wá láàmú bọ̀. Ọlọ́run lè ṣe, kò sí tí ó fi ṣe àwa náà ní òfò. Ọlọ́run lè kóore kárí gbogbo wa láì gba tẹnìkan fẹ́nìkan. Ọlọ́run lè gbé gbogbo wa gòkè láì jẹ́ nìkan bọ́lẹ̀. Ṣèbójú ọ̀run ni ó tọ́ yẹn fún náà, kí ló tójú ayé náà lè tó gbogbo wa rìn? Kí gbogbo wa ní mọ́tò, tráfíkì ó mú ni yóò padà tú. Oníkálukú ó gbé mọ́tò sí títí a sì kọjá. Ọlọ́run lè ṣe. Ọlọ́run tó lè ṣe yẹn náà mú bẹ̀ fún gbogbo wa tá à ń bẹ́ ń bì. Ó bẹ̀rẹ̀ láti ẹ̀rí dókítà tó àwọn náà lè rí tó sunwọ̀n tó rán gbà tó dóníkálukú jókòó báyìí. Ọlọ́run kádàrá abújí bá ń bẹnu kádàrá wa tẹ́lẹ̀ tá a mọ̀ àbí ìta mọ̀ gan. Oore tí ó dé tí ó wọ́ ọ̀pọ̀lọpọ̀ àánú wá bí ìgbà tá a jìyà rí, ọlọ́mọ́sà gbèdé.
Àmín.
Kíkì Aláwù lẹ́ẹ̀mẹ́ta kó rí lẹ dáadáa.
Sirru sa'adati husnu zaylika billadhi khalaqa al-hayata wa qassama al-arzaq.
Mo kí Ọlọ́run.
Allahu akbar.
Mo kí ẹ̀nà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ Yorùbá ànábì kínú mi dùn.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ kí Yorùbá ànábì yẹn pé mẹ́ta kó rí lẹ dáadáa.
Sallama sirru sa'adati.
Mo wá kí gbogbo ẹ̀yẹ́ ọ̀tọ̀ kùlú níkàlẹ̀. Ń bọ̀ wẹ́ di dókítọ̀. Gbogbo yín tẹ fi jókòó tẹ fi yí àyè yìí sí. Ọlọ́run kẹyìn ẹ̀ sì tẹ́ fọlọ́run. Faralẹ̀ fọlọ́run. Àfi ká kí yín. Ọ̀nàrẹ́bù Adébùkọ́lá Àjájá Àjájá Àjàjá.
Àjàjá.
Kẹ́nìkan gba máìkì kó wí. Àtìgẹ́tì ẹ̀.
Àjàjá.
Àwọn dà.
Àwọn nù yá wa.
Allahu akbar.
Allahu akbar.
Àánú Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Inú yín á dùn sí, ayọ̀ yín á pọ̀ sí.
Àmín.
Kádàrá bò ní ṣẹ lórí lórí.
Àmín.
Mo kí yín púpọ̀ kú jòkó.
Ìdùnnú Ọlọ́run àti fọkànbalẹ̀ rẹ̀ á rí díjòkó sáyé yín sí.
آمين.
Mo kí yín. Wọ́n ti sùn lọ.
سر السعادة.
Alájí ẹ̀sà òkè. Àwọn dà aláyàfà mi nu àwọn kan àwọn kan ní aláyàfà mi ní advance lẹ́yìn.
آمين.
Àjọṣe rẹ̀ ojú yẹn pọ̀ láràfà. Mo ti dá àmọ̀ náà nù.
حياكم الله.
Alájí wa ẹ̀sà òkè. Ọlọ́run tó sọ àyín látòkè. Agbára lẹ́lẹ́ òní kan yín.
آمين.
Akíyín púpọ̀. Ọba mi ò mọ̀ bá ń kí yín.
آمين. حسن ظنك بالذي.
Alájí Adérẹ̀mí Jímọ̀. Alájí Adérẹ̀mí bàbá lọ́jà. Àwọn dà. Ààrẹ bàbá lọ́jà.
الله أكبر.
Funfun lẹ Yẹ́sù. Bẹ́ẹ̀ ni ìpinnu ń bára wọn mu. Smiley yìí náà dóòpù yàtọ̀.
حياكم الله.
Bàbá lọ́jà. Ààrẹ àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀.
آمين.
Inú yóò máa dùn sí.
آمين.
Ààrẹ Ọ̀yọ́ State. Ọlọ́run tó ti fi yín jà ààrẹ ẹ̀ ní dìrù.
آمين.
Ọ̀làlá haúlà.
ولا قوة إلا بالله العلي العظيم. حسن ظنك بالذي.
Alájí Ọmọlọ́lá Travels. Ọmọọlá Travels. Àwọn dà.
الله حياته.
Ó kí yín. Ẹ ní sírì.
آمين.
Ẹ máa lọ ẹ máa dé.
آمين.
Alágbára Ọlọ́run lóògùn ẹ̀.
آمين. خلق الحياة وقسم الأرزاق.
Alájí Lawal. Ọ̀tọ̀ lórí àbí? Alájí Lawal. Àwọn dà. Ah, bàbá dáadáa. Ẹ rẹ wa o, ẹ dùn. Irú yìí làwọn obìnrin rí náà máa ń ṣe hàn án o.
حياكم الله.
Bàbá dáadáa, Alájí Lawal, ọmọ tó rìn.
Ọ̀tọ̀ lórí.
Ọlọ́ ọ̀tọ̀ lórí.
Ọ̀tọ̀ lórí.
Ẹ máa rìn lọ́tọ̀ nídìí oríire.
آمين.
Pẹ̀lú ọ̀làlá haúlà.
ولا قوة إلا بالله.
Ẹ jókòó bàbá mi.
إذا بلطف الله.
Alhaja better life.
الله حياتها.
Alhaja better life. Ah, ayé yóò máa better sí.
آمين.
Ẹ ní kónú gọ́tà.
آمين.
Ayé yóò ní ta.
آمين.
Akíyín púpọ̀. Àánú Ọlọ́run ó máa kí yín sí.
آمين. يهتي فجأة يربي.
Alhaji Diko Ziko. Alhaji Ziko.
دام الله حياته.
Àwọn dà. Alhaji Ziko.
دام الله حياته.
Àwọn ọ̀tá yóò máa jẹ̀kó.
آمين.
Ẹ ní sírìn.
آمين.
Akíyín púpọ̀.
آمين. كل الذي.
Alhaji Najimu Amzat. Àwọn dà.
حياكم الله.
Èyí tayọ ọmọ orí kan fìrí. Kò sí bí ibi erin bá dé tí èsè erin. Ẹ gbàgbé. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀.
آمين.
Ọlọ́run ṣe yín gbogbo ẹkún dáadáa. Mo ti bá ṣe lè jí mùtọ́ ẹ̀ lè dàbí mi.
حياكم الله.
Ó ti di nǹkan mi. Eléyìí ti fi di yín.
الحمد لله.
Nítorí ti fi kún lóore kò ní dáwọ́ oore náà dúró fún yín.
آمين.
Ẹ bá ṣe láhàúlà òdìdí kan fún wọn.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ jókòó.
كل الذي.
Alhaji Alphamax. Alphamax.
أدام الله حياته.
Pro Max you know. Alphamax. Alphamax. Orí ayé yóò mọ Max sí.
آمين.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀.
آمين.
Ẹ jókòó pẹ̀lú fọkànbalẹ̀.
ملأ التشاؤم قلبه.
Alájì arówó sayé. Alájì arówó sayé. Àwọ̀dà. Ah, àwọn dáadáa.
الله حياته.
Ẹ fún ẹ̀ṣẹ̀ yàtọ̀. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀.
آمين.
Ọlọ́run máa fi yín lọ́kànbalẹ̀ sí.
آمين.
A kí yín pẹ̀lú gbogbo àánú rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ yín, tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Àánú tọ́lọ́run ti fún yàn limited ní òsè.
آمين.
Ẹ jókòó pẹ̀lú àánú Ọlọ́run.
ومضى يضيق حولنا.
Alhaji Abdul Lateef Mustapha.
أدام الله حياته.
Allahu Akbar.
Ẹ̀yin náà ẹ jókòó ti, ẹ wá jókòó ti dókítà nínú oòrùn pẹ̀lú gbogbo àwọn tá à ń bẹ́ bí ohun tí wọ́n ọgbà tó tẹ̀yìn yìí o. Òru ní mú àwọn ẹ̀mí. Òru kan gbóná ju àmì èyí jọ sọ máa yí tì ní. Ìkákà gbóná jù kan lọ ní. Àánú Ọlọ́run ní fi yín lẹ̀.
آمين.
Gbogbo wa yín lápapọ̀. Ọlọ́run gbogbo onírà tá à ń rí ibi tá a jókòó sí yìí, Ọlọ́run fi káàkiri ayé kò fún wa.
آمين. كل الذي
Alhaji Amiru Atẹ́kùwà.
دام الله حياته.
Amiru Tẹ́kùwà. Ah!
الله حياته.
Èyẹ gbangba. Wọ́n jọ jókòó ní arí pé wọ́n gbọ́dọ̀ fi irú mi sáàrin wọn. Bí ìgbà tó kí àkàrà bọ́nú búrẹ́dì.
حياكم الله.
Ó bá a lọ́nu.
ملأ.
Àánú Ọlọ́run ní fi ilẹ̀.
آمين.
Amiru tọ́lọ̀ ti ṣe yín kò ní sọ yín dẹ́rù ẹ̀yìn.
آمين.
Ẹ jókòó pẹ̀lú àánú Ọlọ́run. Àwọn ni àwọn ni.
الله.
Wọ́n tún kó wa lọ lọ́dún yìí.
بإذن الله. ملأ التشاؤم قلبه.
Gbogbo àwọn tá a kí yìí, mo fi kí gbogbo mẹ́mbà Accord lápapọ̀. Ẹ̀yin olólùfẹ́ Accord, ẹ̀yin olólùfẹ́ Dr. Abdulrahman Oríyọmí Hamzat.
دام الله حياته.
Kí lẹ tún wí mẹ́yẹ?
والله
Ah, yìí tẹ́ mú yẹn lágbára o. Ẹ ah, yìí tẹ́ lọ mú yẹn kan wúwo àti lọ ilẹ̀ tí pọ́ọ̀tì ẹ̀ wá dé.
حياكم الله.
Torí àyà tẹ́ mú fún dókítà yẹn, àyà bàbá ọba wa àgbà nílùú Ìlọrin.
شيخ.
Àwọn là ń lò ó fún ibi tẹ́ títí wọ́n ń lò ó níyà yìí, ẹ bá wí lẹ́ẹ̀kan sí i.
والله يعصمك من الناس.
Ó tó kí yẹn sọ́ra, kí yẹn ṣàdúà. Ee, wọ́n sà gbé make sure pé àwọn ké pé àyà yọ̀kan onìkan la yọ̀ǹda yóò lè fi ẹ máa jẹ́ lọ.
حياكم الله.
Ẹ lè jẹ́ tán.
ملأ التشاؤم قلبه.
Pásítọ̀ dà? Pásítọ̀ Ṣẹ́gun, wọ́n lẹ́yìn tó máa gbá díà. Àwọn bá ee àtọ̀ nínú àwọn yìí, Ọlọ́run tí wọ́n bá wà bá kéwó. Ẹ ẹ̀yin lè parí kéwó. Ẹ tún bá yún náà. Ẹ mọ̀ wọ ẹ tọ́ sádùá. Á padà wọ yín ẹyẹ. Pásítọ̀, Ọlọ́run ní bá fi yín lẹ̀.
آمين.
Ibi ó dáa dé kò ní bàjẹ́.
آمين.
Ìjọ ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
آمين.
Ọ̀làlá haúlà.
ولا قوة إلا بالله العلي العظيم.
Wọ́n ní bàbá wa Chief Imam Asalamu Central Mosque.
دام الله حياته.
Bàbá mi ẹ̀yẹ túmọ̀ dìde. Ah, Allah khayrukum man tala umruhu wa saluha amaluhu. Bàbá ẹ jókòó.
حياكم الله.
Ọlọ́run tó ká yín tó gẹ̀ yín bí ṣe ń wò yín lẹ́ẹ̀kẹ́ nínú yín ń dùn. Sẹ́rágbó olóríire. Inú àwọn ọmọ kéékèèké yóò máa dùn àti máa jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni.
الله.
Gbogbo wa lára wa yí ọmọ yín dáadáa báyìí. Olóríire tọ́lọ̀ ń ṣe yín ni. Ọlọ́run mọ́tà jẹ́ pẹ́ fún wa sí jù báyìí lọ.
آمين.
Gbogbo àgídìgbò lápapọ̀. Gbogbo ẹ̀yà àfọ́ àgídìgbò, ó yẹ kẹ́ ẹ kọ́ kínní ìpé o. Gbẹ̀yìn chief imam, gbẹ̀yìn àfọ́ àtẹ̀ fresh báyìí ti jẹ́wọ́ àgídìgbò bí.
Bàbá Zakaria, bàbá bàbá.
Àfọ́ Zakariya, bàbá bàbá alẹ́ alórí àmọ́wí, ó yẹ ẹ bá ń ṣe ṣé wù kan fún wọn. Ṣé àlà lórí ni àbámọ̀ wí? Alóòrì Ọlọ́run ní bàbá ẹ̀jẹ̀ láíláí.
آمين.
Ẹ wà lùkùránì níbi ṣe sparkle lára yín. Ah, bí ó dáa dé kò ní bàjẹ́.
آمين.
Ẹ jókòó pẹ̀lú àánú Ọlọ́run. Ìmọ̀lẹ̀ Àlùkùránì àti mọ̀nà rẹ̀ ò ní fi yín lẹ̀.
آمين.
Ẹ dákun, kíkí ti tó bá wọn. Gbogbo àwọn àfáà níkàlẹ̀, gbogbo yín mo kí. Gbogbo ẹ̀yin dókítà tẹ ẹ ráwọn tẹ ẹ rẹ́ sí wa, wọ́n lẹ́kọ̀ọ́ púpọ̀.
الله أكبر.
Ajá Abdullah àwọn dà. Kọ́dà àwọn ẹ̀jẹ̀ eré tí béèrè pé ká sọ fún yín pé ká ẹ pè mí.
حياكم الله.
Mo ti gbádùn ẹ̀.
الله.
Nígbà bí ọmọ dìfẹ́ǹdì ara rẹ lọ kí dáadáa rẹ tó dé. N tó fi jásí pé ni tó jẹ́yẹ̀ dáadáa ló ní pọ́blẹ́mù jù. Kò ju wípé ó ṣe jásí pé èso tó pẹ́ lérí igi òun náà máa fi igi wá kí. Òun náà fẹ́ rí bọ̀ tọwọ́ pẹ́ náà ní pọ́blẹ́mù.
Allah.
Kò sí pọ́blẹ́mù tó ní pẹ̀lú àwọn kan ju wípé wọ́n tí ọ tí ọ tí ọ ò ṣubú lọ. Ó ṣe wà lérí dúró. Ìfàṣẹ ràn wọ́n ni. Ṣé wò lẹ́jẹ̀ lára tó fi fíìlì kò ní? Agbó kẹsẹ̀ òsì kígbe yé ní tí ń dùn àwọn kan nù.
Allah.
Láfi gbọ́dọ̀ máa tọrọ àdúrà bẹ́ẹ̀ fún yín. Ẹsẹ̀ Amínà.
Amina.
Ẹ wò ya tó wọ́n dé ẹ̀.
Ala qadri tuhuri liqalbi ta'ati limayaji'u wa tajri ala qadri an-naqa'i limadami.
Ọlọ́run wọlé àwọn tẹ́ ti sun ẹkún wọn dẹ̀ rí. Gbogbo ẹkún ìbànújẹ́ tó bá kíw sínú kádàrá yín. Tẹ́nì kò máa fọlọ́run. Ọlọ́run mọ́sà bá wa dìlítì ẹ̀.
Amina.
Ẹ ṣe Amínà kí ló méjì.
Amina.
Yóò wọlé gbogbo eyín kọ̀ọ̀kan tó jókòó yìí. Ó kọ táyé ń pè yín ròyìn. Orí yọmí. Orí ló takọ ẹlòmíì.
La ilaha illallah.
Orí ẹlòmíì gẹ́gẹ́ ló mú páàsì lẹ̀ fáwọn ọ̀tá. Àbẹ́ ìgbọ́ bẹ́ẹ̀ pé yín máa gbàbọ̀dè. Àwọn eré kan wà àwọn wáyé wá gbàbọ̀dè ni.
La ilaha illallah.
Kásàsí tó dé làwọn tí máa ń sí ẹnu lẹ̀ fásàsí. Àwọn eré tó já sí pé pọ́blẹ́mù díẹ̀ òun ló tún ta dọ́pù rẹ̀.
Allah.
Fẹ́ni tó lórí, wọ́n lọ fọwọ́ dorí ẹ̀ mú. Ọlọ́run, eré mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè.
Àmín.
Eré dókítà tí ó gbàbọ̀dè, ẹni tó rí pọ́ńpọ́tà lálàáfíà àwọn wọ́n fẹ́ bàgbá kò dá dúró sínú ilé Ọlọ́run ló yọ.
La ilaha illallah.
Orí yọ ni. Orí títí ń kó yín yọ kò ní sáláì mọ̀mọ́ kó yín yọ.
Àmín.
Ọlọ́run tó sọ yín dìde ní àsìkò yìí. Kò sẹ́ni tó bá gbẹ́kún rẹ̀ wá bí pẹ́ jàǹbó òun tẹ̀ ní dìfẹ́ǹdì ẹ̀ láì mẹ́ni tó sú ẹ gbọ́. Gbogbo ẹni bá lè tẹ́tí gbọ́ ìbànújẹ́ àwọn èèyàn títí ń sáré àti sọ́ dídùnú. Gbogbo bí ṣe ń sọ ìbànújẹ́ wọn dídùnú wọn. Tọ́lọ́run bá kílẹ̀ ìbànújẹ́ ayé tiẹ̀ tán, Ọlọ́run tún wá bọ́ sí ìbànújẹ́ àwọn generation rẹ̀ náà. Yóò wá kílẹ̀ òun náà. Bí ẹ ṣiṣẹ́ tẹ̀yìn dé ìyẹn ti ṣiṣẹ́ àwọn ọmọdọ́mọ náà pẹ̀lú ẹ̀. Ẹlòmíì jẹ gbèsè àgbákò kalẹ̀ jà àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ni. Kò tó bẹ́ẹ̀ kó lo sọ́nà èmúlé wọn. Orí kìíní fi ń ṣe sọ́nà èmù.
La ilaha.
Wọ́n bá tó bẹ́ẹ̀ kó lò. Ládùúgbò ìyàtọ̀ ti jẹnu abọ́dè. Yóò sì jẹ̀yàwó tán kò ní gbúròó dùn nínú ayé.
La ilaha illallah.
Gbàgbé ní kádàrá rẹ̀ da. Tábà jí àgbákò yà kalẹ̀ di ọ́. Tẹ́ ti dá ikú sáwọn èèyàn. Tẹ́ ti dá ikú sáyé àwọn èèyàn. Lọ́dọ̀ kò sí kalẹ̀. Àbí kò jẹ́ ikú tako tó máa rẹ́rìn ayọ̀. Dédé ìdá yìí ṣe yìí. Fámílì àwọn tẹ́ mọ̀ ẹ̀sùn wọn di fámílì yìí. Kọ́dà báyìí bá pè yín bẹ̀ tẹ́lẹ̀, àwọn wòlíì Ọlọ́run ní máa ń ṣe báyìí. Àwọn àyànfẹ́ Ọlọ́run. Àwọn tí ó gbẹkún ẹlẹ́kún tí ó sì sọ dẹkún ara ẹ̀. Ọlọ́run gbogbo àdánwò tí wọ́n máa ń kàn tọ́wọ́jà àwọn kan lẹ́ ń bàjẹ́. Ṣọ́ọ̀bù àwọn kan táwọn dálẹ̀ kọ́mpínì erí bú tẹ́tí ń rí àwọn èèyàn ń fàṣẹ òun lẹ́yìn wó.
Allah.
Àwọn yìí ò lè nífẹ̀ẹ́ yìí. Olóríire àti olórí bú ò lè sọ̀rẹ́ láéláé. Ìtọ́ta fi wá rí yín tínú wọn fi máa dùn, Ọlọ́run ò ní ṣe é fún yín.
Àmín.
Àdáwò tí ó kà yín tọ́ta ó fi ní àwa ti gẹ́ẹ̀tì eléyìí kò sí pọ́blẹ́mù mọ́. Kò sọ̀rọ̀ lérí ẹ̀ mọ́, Ọlọ́run mọ́jọ jẹ́ ti yín.
Àmín.
Dókítà ẹ dìde. Gbogbo ibi tó ní kálukú bá wà o. Gbìyànjú kọ́dà kó wà lẹ́yìn bíi nàka àtáyà tiẹ̀ náà. Ká dájọ́ fún wọn báyìí. Ẹnìkan ní ó kú tó fi ní gbúròó dùnú mọ́ o.
La ilaha illallah.
Gbogbo eríire tó ń kígbe kí wọn. Ara ẹnìkan lọ́rọ̀ kọ̀ náà tiẹ̀ mọ́ o. Tágbà kò bá ti ṣe oríire wọn ò ní dé o. Tí transformer àdúgbò bá kú, ọ̀pọ̀lọpọ̀ ó sùn ní òkùnkùn.
Ẹni Ọlọ́run ṣàánú tó kélé rẹ fi ń láta lérí tó bá ilé lọ kò lọ́bẹ̀ ló jẹ kẹ́yìn ayé. Ẹni Ọlọ́run bá kọ̀nẹ́ẹ̀tì mọ́tì ẹ̀ tí fi ń dáa fún ọ. Dèbí àdúrà tó ń ṣe fáyè rẹ̀ ṣe dọ́bù fún ọ. Ẹlòmíín rìn kí báyà láàánú rẹ̀ ló kú ṣáájú rẹ̀ bá láàánú òfin kan bọ̀rọ̀.
La ilaha illallah.
Dèdè ntọ́lọ̀ ń ṣe yín yìí tọ́lọ̀ ń wá kọ̀nẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí mọ́ yín. Ẹ̀ àgbákò tí máa ń ṣe yẹn tán ni àrí mọ́ ni o. Ọlọ́run mọ́jọ ṣe yín.
آمين.
Sórí súrà tá a fẹ́ ké yìí, ìdí tá a fi fẹ́ ké ni wípé kọ́dà ìwọ tó bá jásíkò kan wá bí owó àwòrán wá ṣe kéta ni dákẹ́ má bàa ké súrà yìí tó léwu fún ọ. Ẹni tó bá ké súrà yìí fún ọ tí ò bá nífẹ̀ẹ́ rẹ, gbogbo ìbínú tó wà lọ́kàn rẹ lépè láburú ni ó máa ṣẹlẹ̀ lé lérí. Kọ́dà ẹni tó bá dámọ̀ pọ́tà rẹ ni tó máa pẹ́ nu rẹ̀ ò dá sí ọ, kàn wáìnì ẹ̀ kó ké súrà yìí fún ọ. Àrígiṣẹ́gi nu. Tẹ bá ń gbọ́ back to sender. Ìyá sí pé ọ̀tọ̀ bá mọ̀ pé fẹ̀rẹ̀ òdenu tètè káwọ́ kò àbí kò ṣe bí ẹni tó lákàndùn. Lè tọwọ́ bá kò á lọ swagi àbóhùn fọwọ́ ra orí. Ẹ tó bá rí lẹ́gbẹ̀ẹ́ rẹ tó nà ká àtàyà fura sí ìgbè kú o, ọjọ́ pa gbáko rọ̀ ọ́. Pé gbogbo tá a bá wí ni ó ṣẹlẹ̀ sí lérí o. Máa wí tẹ̀lé mi pé bisimilahi Rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Inna
Inna
a'tainaka
a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna
al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka
shani'aka huwa al-abtar.
huwa al-abtar Inna shani'aka
Inna shani'aka huwa al-abtar.
huwa al-abtar Inna shani'aka
Inna shani'aka huwa al-abtar.
huwa al-abtar. Wọ́n á ti Amínà lẹ́ẹ̀mẹ́ta kó rílẹ̀. Ẹ jókòó. Àárín òun náà lẹ́dẹ̀ tún wà. Adáyín dọ́lọ́.
الله على قدر طهور القلب.
Láàrin ìṣẹ́jú díẹ̀, a'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Mo káyà jí wa tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, a pàdé ní nbola lọ nìbàdàn lọ. Ọjọ́ lọ́dọ̀ àwọn ẹlẹ́rọ báyìí, àwọn bọ́jà, àwọn olólùfẹ́ yín nu, ẹ̀ sí ń bẹ̀ máa ń sẹ̀ ń pariwo yín. Ẹ̀ sí ń bẹ̀. Ọlọ́run ní fi yín lẹ̀.
آمين.
Tí wọ́n náwó gidi lérí ọ̀rọ̀ yìí, tátà kó bẹ́ẹ̀lì mú jáde. Ìfẹ́ yìí tó báyìí. Àyẹ̀ nífẹ̀ẹ́ yín tayọ aláwọ̀. Ọlọ́run ní bàfẹ́ náà jẹ́.
آمين.
Kí ló wí tiẹ̀?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Inna Allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Ọ̀rọ̀ tá a sọ lẹ́nu nìyẹn. Kí ni ń jẹ́ òṣèlú? Kí ni iṣẹ́ òṣèlú? Bóòlù òṣèlú àti Ìsìláàmù ṣe tán papọ̀. Táwọn wá di òṣèlú.
الله.
Kí ló wí ọmọ yìí?
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Òṣèlú òjú wípé sẹ́jà máa wá pẹ̀lú mi. Kọ́dà kí ẹ máa sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ìwọ́n máa dá lóhùn.
الله.
Láàrin ìṣẹ́jú díẹ̀ yìí ẹ̀ ni. Torí inú oòrùn táwọn ẹ̀jẹ̀ máa wà yìí, àgàgà dókítọ̀ ń ṣe mí bákan, àwọn àṣẹ gbogbo ẹ̀ kánmọ́kóbó.
الله.
Ọlọ́run ní ń bá a sọ̀rọ̀ yìí.
يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Kò sí tí ń jẹ́ òṣèlú ju, kò sí tí ń jẹ́ òṣèlú tó ju kó gba ẹ̀tọ́ fẹ́lẹ́tọ̀ ẹ̀ lọ. Ká wá rojọ́ aburú kan fún ọ, kó sì wádìí lérí ẹ̀ kó tó dájọ́ lé lérí.
تؤدوا الأمانات إلى أهلها.
Òṣèlú òjú wípé bọ́ọ̀lù oníkálukú ó ṣe gbégbé àlàáfíà.
تؤدوا الأمانات إلى أهلها.
Bọ́ọ̀lù oníkálukú ó ṣe wà tí ní ẹnìkan ò ní kó bá tẹnìkan.
تؤدوا الأمانات إلى أهلها.
Àná Muhammad
Sallallahu alayhi wa sallam.
nígbà tó bá fi mú ànábì tó ṣe òṣèlú, oníṣèlú àgbàlá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ tá ànábì dé Mádínà tẹ́lẹ̀ kúrò ní Mákà. Àkọ́kọ́ protocol tá ànábì kọ́kọ́ lè kalẹ̀ nígbà tó dé Mádínà kò ju wípé gbogbo ẹlẹ́sìn mi tẹ́ bá rí nùlù yìí ẹ gbọ́dọ̀ fara ní o.
الله.
Ẹ gbọ́dọ̀ torí pé yín jẹ́ mùsùlùmí kẹlẹ́sìn mi tí ò ṣẹ̀sìn yín kẹmọ wá jàǹbá rẹ̀. Freedom of religion.
Sallallahu alayhi wa sallam.
Ànábì kọ́kọ́ jùlẹ̀ ní Mádínà náà.
تؤدوا الأمانات إلى أهلها.
Oníkálukú sẹ́sìn tiẹ̀. Ó sì fi sínú òfin bẹ́ẹ̀. Débi wípé nínú àwọn ọmọ ọ̀dọ̀ ànábì Yẹ̀wúdí, àwọn Yẹ̀wúdí kọ́ lẹ́gbẹ̀ẹ́ láwọn Júù ni.
Sallallahu alayhi wa sallam.
Jàmáà ẹ̀ sí pẹ̀lú mi.
Hayyakumullah.
Ṣé ká dá kẹ́kẹ́ máa sọ̀rọ̀ mọ́? Nígbà tí n wojú dókítà táwọn concentrate pẹ̀lú mi sẹ́yìn olólùfẹ́ wá ń ṣe nǹkan mi. Ẹ gbọ́ mi. Àwọn tá a bá sọ̀rọ̀ fún ìtọ́nà ti bá wọn sọ tára ó fi dẹ̀ yín náà là ń ṣe. Ṣe ẹ̀rọ lómi ti ń sa burú, ó lè má mọ̀ pa burú ni o. Tí ò ní máa láì dá torí níta fi tó ẹlòmíì nù. Tẹ́ ẹ̀ bá wá sọ fún pé kò dáa kò ní mọ̀.
Allah.
Àwọn náà náà yan tọ́pìkì yìí fún wa torí pé fún ire fún yín ni. Nígbà tó bá fi mú ànábì ṣe òṣèlú.
Sallallahu alayhi wa sallam.
Ànábì Rasul
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
was a prominent politician. Ṣé gbogbo pé politics tí wọ́n sọ nísìnyí pé táwa sọ èdè politics èdè ìjàmbá, táwa ti sọ fún pé o ti fẹ́ gbé politics wọ́n o, o ti fẹ́ gbé politics wọ́n ní ọ̀rọ̀ o, o ti fẹ́ gbé rọ́wọ́ ọ̀nà mí nù o, ti fẹ́ gbé jàmbá wọ̀ náà mí nù o. Ìtí sì ń jẹ́ politics kọ́ wò. Politics ní kẹ́lẹ́kún wá rojọ́ ẹkún tí wọ́n fi sáyé rẹ̀ lọ́nà àbòsí fún ọ, kó sì bá gba ìtọ́ rẹ̀ jáde. Kò má da kò dájú ààrẹ fẹ́nilàre, kó sì dájú ẹ̀bí fẹ́nilẹ̀bí. Àwọn ẹlẹ́sìn míì wọ́n mọ̀ jà láàárín wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ànábì bá.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀dọ̀ ànábì náà dẹ̀ tún kó ẹjọ́ wọn wá kó bá wọn yanjú ẹ̀.
Allah.
Tó ń dá wọn lójú pé ànábì ò ní dájọ́ àbùkù, kò ní dájọ́ àbòsí.
صلى الله عليه وسلم.
تؤدوا الأمانات إلى أهلها.
Lórí jásí bẹ́ẹ̀ ni tẹ́ bá yẹ̀ lórí yín náà, ẹjọ́ kọ́kàn yín balẹ̀. Ẹjọ́ jẹ́ ni tọ́kàn yín bá balẹ̀ sí. Pé kò ní lálà ṣe yín. Ẹni ẹ ti mọ̀mọ́ wá bú, ẹ wá torí kọ́bọ̀kọ́bọ̀ kan ti ń fún yín, ẹ lóhùn lẹ́tẹ̀ fún. Yóò wá fẹ́ rí búkún yìí tẹ́ bá lé o. Gbogbo yìí tó fún yín tẹ́ ẹ jẹun, ewé ẹ̀yá lókùn tẹ́ jẹ tó bá wọlé tán. Ẹni ìwà rẹ̀ ò dáa, lẹ́yìn náà mọ̀ mọ̀, àmọ́ ti fún yín ní dòdò, ẹ wá sọ òdodo mọ́. Ó wá gba ìyàkúnyà mọ́ ráìsì tó gba o. Ráìsì tó gbé fún ọ tán fún ọmọ gídé sí. Olówó ingredient lọ́wọ́ ni, àbó máa wọ́n ráìsì jẹ ni. Àmọ́ kò wá dúró dúró pé sẹ́ni tó wọ́ọ̀tì ẹ̀ mo fẹ́ tẹ̀ fún. Eléyìí ire nìyẹn máa ń gbé, eléyìí ire nìyẹn máa ń dá ayé yẹ̀ sí, nìyẹn máa ń dá ayé yẹ̀ pẹ̀lú ẹ̀ tí ó sì ní ṣe báṣubàṣu. Wọ́n ní kí lè lé kí wọ́n ní kí lè ní eré wọ́n di òṣèlú. Ẹ dákun, ṣé lè fi bú ni kó wá sóṣèlú ni? Ẹ dákun, ẹ tó jásí pé kó ayé yìí lòun ò mọ̀ fi mí, sóhun ni kó sóṣèlú.
Ẹni tí ò lè gbẹ́jọ́ ayé yín kó ṣiṣẹ́ tọ̀ ọ́, ẹni tí ò ní human feelings, tí ò ní ti hero, kò sẹ́ni kankan tí ò lásẹ̀sì sáà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àti kèfèrí àtẹni tí ń bọ̀ náà, tọ́rọ̀ ayé wọn bá dàrú, ọ̀dọ̀ ànábì lẹ́gbẹ̀ẹ́ wa.
Allahu alayhi wa sallam.
Ànábì yóò sì dájú òdodo, yóò dájú ẹ̀tọ́ fún wọn.
تؤدوا الأمانات إلى أهلها.
Ìjọba ènìyàn ní ẹ́rí lára èèyàn kẹ́ tó gbé ẹsẹ̀ fún o. Kẹ́ tó tẹ̀lé yẹn, ìwà gẹ́gẹ́ ni ẹ tẹ̀lé lára èèyàn o. Humanity òun làgbà. Ẹni tẹ́ ẹ bá gbé àṣẹ fún tí ò sí wà lára ẹ̀, yóò sí àṣẹ lò lérílérí. Ẹni tẹ́ ẹ gbàgbára fún tí ò lẹ́kọ̀ọ́ tí fi ń kọ̀ǹtú agbára yẹn, ẹni tẹ́ ẹ gbé fún ló kọ́kọ́ lò lérílérí náà. Ẹ má kẹ́ fa yẹn gùnkè, ẹni tó fa gùnkè ó sì rí ọbọ̀lẹ̀. Àbẹ́ni tẹ́ fa gùnkè tó sì gbàgbé ibi tóun ti ń bọ̀, tí ò rántí pé lẹ́lẹ́ lòun ti ń bọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run fa gùnkè.
Allah.
Ẹni tẹ́ ẹ bá rí ìwà lára ẹ̀, tẹ́ ẹ rí farabalẹ̀ lára ẹ̀, tẹ́ ẹ rí tìjú lára ẹ̀, ẹ má gbé àṣẹ fún o. Àìnídìí ẹgbẹ́ òṣèlú o, tẹ́ bá gbé àṣẹ fún ẹ̀yin náà kọ́kọ́ fi sẹ́lẹ̀gùn ẹ̀yin o. Ẹlòmíì kan dé yẹ́lò ṣe kí ni o, pupa ní mẹ́lọ́kàn rẹ̀. Ṣé gbogbo àwọn tó wọ jẹ́sí ilẹ̀ rẹ̀ ṣe tìyẹn? Ẹlòmíì wọ jẹ́sí Ronaldo, Messi ló wà lọ́kàn ẹ̀ o. Èyí ń jẹ ń jẹ ń jẹ lábẹ́ rẹ̀, kò ní ó tún má sáré àti jẹun lẹ́yìn.
La ilaha illallah.
Wọ́n ló fà á sókè, kò ní ó má fà wálẹ̀ o. Ìwọ ló fún lómi tó fi rẹ̀ ń gbẹ, kò ní kọjọ́ tí ìwọ náà bá ń gbẹ̀ngbẹ́ kó fún ọ lómi tútù o. Ṣé ẹlẹ́ni tó lọ́n bá wá fún ní ìjọmọlúàbí kò ní wo tàwọn tí ò ṣe tiẹ̀, yóò kàn máa bá tiẹ̀ lọ ni.
Allah Allah.
Irú ẹsẹ̀ rẹ̀ sábù Bakr.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
إذا حكمتم بين الناس.
Umaru ló ṣẹlẹ̀ sí Umaru.
Radiyallahu ta'ala anhu.
Umaru lọ́mọ sẹ́kẹ̀ tí ń jẹ lábẹ́ rẹ̀. Gbàtọ́ wá ní pé wọ́n parọ́ mọ́mọ́ Umaru tí ń jẹ́ Aisha lọ́dọ̀ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Pé ìyá lára Aisha ó ṣe sì náà. Ṣé ara ni tí ń jẹ lábẹ́ Umaru yẹn tó jọ ọmọ ṣẹ́ rẹ̀, ó sì wà nínú àwọn tó kún àwọn èèyàn. Wípé lóòótọ́ ni sábùbákìrì ni Abubakar nínú àwọn ọmọ ṣẹ́ Abubakar, bẹ́ẹ̀ ni nínú àwọn ọmọ ṣẹ́ Abubakar Musa ibn Hassan.
Hayyakumullah.
Abẹ́ Abubakar ní ti ń jẹ. Àwọn èèyàn wá kún wọn máa Aisha kó ṣe sì ní lábẹ́ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣé bìlífù pẹ́ni tí ń jẹ lábẹ́ Abubakar tó jẹ́ káàdì mi rẹ̀, tí ń jẹ tí ń mu lábẹ́ rẹ̀, tí tó ń ṣàánú rẹ̀, ó tún lè kó àwọn tí ṣe kéta Aisha pé lóòótọ́ ló ṣe sì náà.
La ilaha illallah.
Inú wa bí Abubakar pé wọ́n tá ń ṣàánú ló sì fi ibi sán, ìtún ṣàánú rẹ̀ mọ́ látẹ̀yìn.
La ilaha illallah.
Àyà bá sọ̀kalẹ̀ lé lérí. Pé tí Abubakar bá yarí kò ní ṣàánú àwọn tí ò ṣe tiẹ̀. Ṣé káwọn Ọlọ́run náà yarí lókè pé gbogbo àwọn tí ò ṣẹ̀sìn àwọn Ọlọ́run ká má rọrùn fún wọn, ká má rọ̀ òjò fún wọn, ká má fi atẹ́gùn fún wọn. Àtolórí àtolórí bú lọ́lọ́run ṣàánú láyé yìí.
Allah.
Ìwà Ọlọ́run ni. Kọ́dà àwọn tí ò kírun yìí tí ó gbà rẹ̀ rí, àwọn tó máa ń lówó ju ẹgbẹ́ lọ́gbà míì. Yìí wọ́n sì kọ́ lọ́hùn. Àsàlátù tí wọ́n lọ kírun, àwọn ọmọ wọ́ gbígbà tó ń ṣe wèrè ni. Torí ibi tó sùn síhun, rádaràdá tí ń ṣe òun náà, àbọ̀ gbọ́ àwọn kan rí tí ó sọ pé bóun bá ṣe ń gbó lóṣó lòun ṣe máa ń rówó sí. Kò máa ń gbé sùn tàn òun ni.
La ilaha illallah.
Kò máa ń gbé sùn fẹ́ jí kíráwọ̀ òun kó kọ̀ǹdẹ́mù yẹ́yẹ́ kó má ní ìdí ẹ̀. Tó bá já sí pé bọ́lọ̀ ṣe ń ṣe é ni wípé gbogbo àwọn tí ò ṣe tọ́lọ́hun kọ́lọ̀ náà máa ṣàánú wọn, ìjọ lọ́hùn níjọ́ lọ́hùn.
Allah.
Ọlọ́run wà bàyàsì nù. Ẹni bá jó lórí kò gbọdọ̀ wà bàyàsì. Àwọn tó ń ṣàánú fún náà bá ṣe tiẹ̀ máa ṣe tiẹ̀ lọ, má jẹ́ kó lórí ibú sọ́dọ̀ lórí ibú. Ló fi já sí pé ẹni tá a bá gbé ọ̀rọ̀ òṣèlú lé lọ́wọ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó já sí pé iṣẹ́ rẹ̀ ní òfèsì, kò ní wo tẹni tí ń ṣe tòun, kò ní wo ojú kó tó pín tékèwé.
Allah.
Tọ́lá lòun ní èwo ojú kó tó pàánú.
Allah.
Tọ́lá bá máa wo ojú kó tó pín ni, àánú òní kan gbogbo wa yìí o. Ọlọ́wọ́ òwò tẹni tó wà kí wo. Ọ̀dọ̀ tiwa ni 1 2 3 ti bẹ̀rẹ̀ látẹ̀yìn wọn nu. 98 ni 1 2 3 Ọlọ́run ti máa ń bẹ̀rẹ̀ ńgbà mí o.
Lè jẹ́ last born nígbà mi òun lórí rẹ̀ lọ́nà ó ti bẹ̀rẹ̀ wánù kò kọ́ lọ́hùn. Ọmọ àlẹ́ inú ilé ó lè máa rojú gbogbo ẹ̀yin ọmọlábí lọ ẹ̀ tún máa tò sábẹ́ tẹ́ǹtì rẹ̀. Ẹ̀yin lè rí ìyá fún àmọ́ náà rí ràwọ̀ fún.
الله.
Kádàrá rẹ̀ bá láti wájú Ọlọ́run sẹ́kọ̀ọ́ wá tán. Yóò stress dúró lábẹ́ kánópì rẹ̀ tán òun ó tún pa yín kú ni.
الله إذا
Ọlọ́run lọ́lọ́run lòun tó bẹ́ẹ̀ kò wójú nù. Ẹni Ọlọ́run bá jẹ́sẹ̀ fún òun náà gbọ́dọ̀ wojú. Ẹni bá ti wojú kó tó pín kò níwà Ọlọ́run kò níwà jásáájú.
الله إذا حكمتم بين الناس.
Irú ẹni bẹ́ẹ̀ à nídìí ẹni òṣèlú. Kìí ṣe pé àwọn ojú yín ká tó wé léyìí. Yìí tẹ́ jókòó yìí kọ́ láàrin àwọn èèyàn ojú ẹnì kọ̀ọ̀kan lẹ́ ń wò ó. Ẹ rí rí pé eléyìí ṣe jèmi tá èèyàn mélòó lẹ jẹ ẹ̀dá mọ̀? Èèyàn mélòó lẹ fẹ́ dá mọ̀? Tọ́lọ́lùfẹ́ bá dáàrí kò ní dẹ́nibọ̀dì mọ̀ wọ́n. Tábàkà ti ṣe hé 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 wọ́n ti di tiwa náà nù. Ọlọ́run ló kù tí ó mọ èèyàn wọn.
الله.
Tó bá jásí pé ó fẹ́ máa wojú kó tó máa ṣe dáadáa fáwọn èèyàn ni a ó sì dáadáa ṣe o. Tó rẹ́ lómi ó rẹ̀ ní sí ọ, àgbákò ní sì ń bẹnu rẹ̀ sí ọ.
الله.
Ẹ̀rín ni wọ́n fi kún tẹ́kẹ̀wé, aburú lòun sì fi sá padà.
لا إله إلا الله.
Àmọ́lọ̀ tó mọnú kálukú sahibul ma'rufi la yaqa. Ẹni bá jó ní dáadáa kò ní bọ́ sọ́wọ́ àdánwò. Wà ìwà káà tó bá bọ́ sọ́wọ́ sùtá wàjádà mú tẹ́kà àdákẹ́nu ẹ yóò rí àlùyọ ńbẹ, yóò bọ́ ńbẹ, Ọlọ́run ó yọ ńbẹ dáadáa yẹn lọ́wọ́ fi yọ.
وجد
Àbẹ́ àrí pórí ní kò yíyọ ni.
الحمد لله.
Orí tó kọ́ yín máa ṣe kẹ́ máa ṣàánú àwọn èèyàn. Orí òun náà ni ó máa kó yíyọ.
آمين.
Lọ́wọ́ èèyàn bíi tí fojú rẹ̀ hàn yín.
آمين. إذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا.
Ṣé ẹrẹ́ níta nídìí ní òṣèlú? Òun lẹ aláàánú èèyàn, aláàánú tí ó máa wo àwọn èèyàn ṣe, ó fìlì àdánwò àwọn èèyàn tí wọ́n ń fìlì. Ìnira àwọn èèyàn yóò máa jẹ́ tiẹ̀ náà, ìdùnnú wọn yóò máa jẹ́ tiẹ̀, ẹkún wọn yóò máa jẹ́kún tiẹ̀. Kò gbọ́dọ̀ gbọ́ pé kí pé kan ṣèlú nǹkan ti sòun náà. Irú bẹ́ẹ̀ lọ́lọ́run sáà Muhammad.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
Ó ní laqad ja'akum rasulun min anfusikum.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Ọlọ́run tó wá sọ́nù àyà mi, ó ní wa ma arsalnaka illa rahmatan lil alamina.
ما أرسلناك إلا رحمة للعالمين وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run ló sì sọ bá nẹ́bì. Ẹ yóò bá nẹ́bì kínú mi dùn.
الله عليه وسلم.
الله عليه وسلم.
Ọlọ́run níjọ olórí tá a rán láyé pọ̀mọ̀ lè sọ lórí lérí wọn yìí. Ààrùn sálẹ̀sì rẹ̀ nìkan o. Ààrùn sílágbáwá nìkan o. Ààrùn sáwọn tí ń gba tiẹ̀ nìkan o. Àwọn tí ò gba tiẹ̀ òun náà ṣàánú wọn o.
الله.
Àwọn tí ò ṣe tiẹ̀ òun náà jó orí ọwọ́ rẹ dọ́dọ̀ wọn o. Àwọn tó kẹ́yìn sí ọ̀hún náà má dájọ́ àbòsí lérí wọn o.
الله.
Jẹ́ kí àánú rẹ yóò kárí gbogbo èèyàn, yóò kárí gbogbo èèyàn. Ló fi ní wọ́n máa rí sáré dáàkà.
وما أرسلناك إلا رحمة للعالمين وما أرسلناك إلا رحمة للعالمين.
Ìtàkà ní fi parí ẹ̀ gbogbo jàmẹ́ ẹ̀ ní náà. Ẹ ṣe náàmù dáadáa. Ẹ jẹ́ kí náàmù yẹn pé mẹ́ta. Torí gbogbo àdúrà rẹ tó ń tọrọ sọ́lọ́run, Ọlọ́run ti ṣe náàmù sí báwo. Dókítà, wọ́n pe àfáàgbà kan ní Abu Hanifa,
رضي الله تعالى عنه.
aṣọ ní ń tà. Ó wá láwọn aṣọ kan nínú ilé, àwọn aṣọ yẹn ò dá, wọ́n ti bẹ́. Àmọ́ kọ́sọ́mù ò ní mọ̀ pé àwọn aṣọ yẹn ò dá tó wó dán níta.
الله.
Ó wá sọ fáwọn ọmọ ṣẹ́ rẹ̀, ṣẹ́ra àwọn aṣọ tí mo kó síbí, ò dán nínú bàjẹ́ níta ni o.
Original níta àbí òdán níta bàjẹ́ nínú ni o. Original níta fake inú ilé ni o. Gbogbo anybody tó bá wá tó bá fẹ́ wá ra sọ, kò sí bá ṣe lè náwó sí àwọn aṣọ fake yìí tó pa àwọn fẹ́ rà, ẹ gbọ́dọ̀ ta fún wọn o.
الله.
Ẹ má ṣàbòsí o, ẹ má jàǹbá anybody o, ìfowó àràmù o. Àfàgbà yìí bá jáde lọ, òun travel lọ́ntì ẹ̀, ó lè kó àwọn ọjà tuntun wá.
الله.
Nígbà tí ó fi dé padà tó wọnú ṣọ́ọ̀bù rẹ̀, àwọn aṣọ fake ibi tó kọ́ aṣọ fake ló kọ́kọ́ lè wò náà. Nígbà tí ó débẹ̀ kò bá bá àwọn aṣọ yìí bẹ̀ mọ́. Ah, ló bá lè bá àwọn òṣìṣẹ́ rẹ̀ bí ipò ṣé ẹ dáṣọ yìí nù ni ó láwọn ò dánù. Tani wá pọ̀ fún ó ní à bàbá ọlọ́jà rí gbẹ́ sẹ́rí tí àwùjọ tí àwùjọ yẹn ajé wá gan. Ha, ajé wá o, ajé wá o. Ha, àwọn akẹ́kọ̀ọ́ kọ́ra wọn ní ìwọ́n làwọn fẹ́ rajà owó bíbà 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 lẹ́kọ́ wá.
الله.
Gbogbo aṣọ ni wọ́n sà láwọn fẹ́ rà. Sẹ́yìn ò tiẹ̀ tó àwọn aṣọ tá a kó síbi àwọn fẹ́ẹ̀kì lọ, kò sí ní tá a sọ fún wọn, ó lóun làwọn fẹ́. Ó ní kọ́dà owó tí wọ́n rà lọ́wọ́ àwọn owó dọ́bùdọ́bù tún ni.
الله.
Ẹ gbọ́dọ̀ tóbi.
الله أكبر.
Ó ní ọ̀gá ẹ wá mọ tó jẹ́ ń ta. Ẹ mọ bí bàtà ni ẹ mọ́ ta sọ, tẹni ẹ mọ́ ta sọ fáwọn èèyàn. Ìgbà táwọn eléyìí sì dé, òun béèrè lọ́wọ́ wọn pé ẹ̀sìn wo lẹ́ ń ṣe? Ó ní ẹ̀sìn Yẹ̀húdí, àwọn abọ náà làwọn. Wọn wá wọ pé ẹ̀yin abọ náà lálàsẹ̀ yìí tẹ́yìn ẹ̀sìn Ọlọ́run. Bóun ṣe kó fèkì lé wọn lọ́wọ́ nù. Bàkó jásí pẹ́sìn fèkì náà lẹ́ ń ṣe tẹ́lẹ̀ ká máa kó fèkì tó.
لا إله إلا الله.
Òun bá bí gba owó lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí olórí ire, olórí dáadáa, lẹ́sẹ̀kẹsẹ̀ ló kú sẹ́kún pé ha, kí lẹ dẹ́wọ̀ yìí, owó tẹ wá gbẹ̀dà wọ́n lọ́wọ́ òun ni. Ó ní bọ́wọ́ òun ṣe pọ̀ tẹ́ bóun gbé. Àwọn tẹ́ tajà fún, ìgbà wo lẹ tajà fún wọn? Ní à ẹ bí ọ̀sẹ̀ ìní náà ni. Àwọn tó wá rajà wọn níbo náà làwọn ń lọ. Ọba ní ọ̀nà báyìí lẹ́gbà, wọ́n nílẹ̀ Ṣáàmù làwọn ń lọ. Ṣé níbí iná gbà, ibi iná gbà? Bọ́gà ṣe gbé ẹ sínú, ó bá ní kìtà kìtà kìtà, ibà lé wọn lọ. Ó rí rìn rìn, ó di ọjọ́ kejì kó tó dé kó rí wọn.
الله.
Bó ṣe rí wọn, ó ní sẹ́yìn lẹ́yìn báyìí báyìí, tẹ́wàá rọ sọ́bí báyìí, ó ní kọ́lá sọ báyìí tátà fún yín. Ṣé bẹ́ẹ̀ ni? Ó ṣàṣàlàyé fáfáfá ní abẹ́ẹ̀ ni àwọn alárajà, ha, ẹ bá kí àwọn ọmọ yín dáadáa, àwọn aṣọ gidi náà tà fóun. Ó ní à, ẹ kà ń da àwọn ọ̀rọ̀ wa o. Ẹ má ti yìn wọ́n tó nǹkan o. Àkọ́kọ́ ní ẹ dákun ẹ sáà foríjì mí, èmi lọ̀gá wọn. Ṣé gbogbo aṣọ tátà fún yín o? Ò dáa níta bàjẹ́ nínú ni, ẹ lè máa fi tẹ bá délé.
الله.
Ó mọ̀ pé bí ẹni tó ra fóònù kẹjà náà ni. Kò ní mọ̀ pé fùfú lòún rà tó bá délé.
حياكم الله.
Wọ́n ti ta fùfú fẹ́ lómi iPhone 17. Ah, fùfú. Sọ nígbà tó bá ta fùfú lọ́wọ́ fún ọ, ó fi ṣe kámẹ́rà báyìí yóò tún yà. Òun yóò tún clear jù. Fùfú tó fi ṣe Snapchat. Àmọ́ tó bá ti gbà báyìí ó ti lọ, èmi fi ele nu. Ó kà délé báyìí, ó bá fùfú mẹ́ báyìí kó rẹ̀ gúsí sí lókù.
ما أرسلناك.
Àwọn tí bàbá ṣe ń ṣe, ó ní aṣọ sọ́tà fún yẹn lè máa fi tẹ́ ẹ bá délé. Ẹgbẹ́ àwọn aṣọ wa, ọba kó àwọn aṣọ yẹn fún un. Bó ṣe yọ aṣọ yẹn jáde, bó ṣe ṣì hàn wọ́n nù. Ó ní í sọ aṣọ yìí bàjẹ́ tó báyìí níbẹ̀ ni o, ẹ sáà dákun ẹ má bínú. Gbogbo aṣọ tá kó fún yín ẹ bá ń kó. Ṣé ẹ rí owó yín, òun mo kó dání, ẹ gbowó yín padà, ẹ bá ń gbé aṣọ mi. Ẹ má bínú. Abu Hanifa bá gba aṣọ, ó bá kówó fún wọn. Òun yẹ́yìn padà kó máa lọ. Wọ́n ṣe pe Abu Hanifa padà lúgà. Ẹ wá, ẹ dákun. Ṣé ìta wá ṣe iṣẹ́ kó jù báyìí náà lọ? Ó ní kó jù báyìí náà lọ, onítọ̀. Bẹ́ẹ̀ ṣe ní tẹ́ sọ, àwa náà ní tá sọ. Ọ̀rọ̀ wà lọ́dọ̀ àwọn méjèèjì.
الله.
Ọ̀rọ̀ wà. Ẹnìkan kọ́ náà jẹ́wọ́, àwa náà jẹ́wọ́. Ẹ̀yin wọ́n mi gbẹ jẹ lọ ni, àwa náà jẹ lọ díẹ̀. Wọ́n ní bí bọ́ onítọ̀, aṣọ fẹ́ẹ̀kì tá a tà fún wa, owó fẹ́ẹ̀kì làwọn náà ná fún yín.
الله. لا إله إلا الله. ما أرسلناك.
Owó fẹ́ẹ̀kì làwọn náà ná fún yín. Àwọn abidá lè sí náà ni. Àmọ́ gbàtẹ́ ti dá fẹ́ẹ̀kì padà fún wa, àwa náà ò gbọ́dọ̀ tún sọ̀rọ̀ fẹ́ẹ̀kì fún yín.
الله.
A gbọ́dọ̀ sọ̀rọ̀ fẹ́ẹ̀kì.
Ṣé ẹ rí tẹ bá dá ilé ibú dá kádàrá yín, yóò ṣe kádàrá yín lálàsí o. Yóò ṣe yín síbáṣibó. Ẹni tí ò láàánú lọ́kàn, ẹ ṣàgbákò nùlù. Jẹ́tújẹ́tù ni ó mọ̀ sí ẹjọ́ wọlé tán. Ẹkún tẹ̀sùn ẹkún ní ìbáṣẹ̀ tí ó gbé wá látẹ̀yìn.
Allah ma arsalnaka.
Ọ̀nà owó fẹ́ẹ̀kì táwọn náà ná fún yín òun rèé. Ẹ dákun, ìwà tẹ́ ẹ wá wù yìí, ta ló kọ yín? Ó ní ànábì ló kọ wa.
Sallallahu alayhi wa sallam.
Ìwà Ìsìláàmù ni. Ìsìláàmù níjàmbá tá a bá lè ṣe fọmọ ìyá wa, ká má ṣe fọmọ ẹlòmíì.
Allah.
Ìkó tó fẹ́ jẹ́ ká kàn wọ́n, kí lóun hà kó kí fún? Wọ́n sọ kó gidi, tó sọ kó di kíbèwé. Ẹkún ayé rẹ tó fẹ́ yóò kàn wọ́n, ó ṣe ń jẹ́ gbàdúrà lu ẹkún yẹn sáyé aláyé. Wọ́n gbá ọ létí òfin yẹn, wọ́n sì hà fọdún fáwọn èèyàn kí. Tí dábàá ṣe bẹ́ẹ̀ fún wọn náà, ṣe yóò dùn mọ́.
Allah.
Ànábì ló fi kọ́ wa.
Sallallahu alayhi wa sallam.
Islam ló fi kọ́ wa pé ká má jàǹbá àwọn èèyàn. Kọ́dà kẹ́sìn wa má papọ̀, kọ́dà kí wà wa má papọ̀, kọ́dà kí ṣe wa má papọ̀, ìwọ sáà má jà bẹ́ẹ̀. Má ṣàbòsí. Gbẹ́tọ̀ ẹlẹ́tọ̀ fún wọn, má jókòó sága alága, wọ́n yọ díẹ̀, wàá ṣubú lójijì.
Ma arsalnaka illa.
Má jókòó sáyé aláyè, má jègún mọ́ yán, yìí tí ẹ bá ṣe tiẹ̀ yọ kú ò. Ọlọ́run lè fún ọ náà tiẹ̀ láì gbàtẹ́ni ẹlẹ́ni. Ọlọ́run lè gbé ọ sípò tiẹ̀ láì tẹni ẹlẹ́ni ṣubú. Ìwọ sáà jẹ́ káníyàn rẹ dáa pẹ̀lú gbogbo èèyàn. Àjọ táníyàn rẹ bá ti dáa, wàláhì ayé rẹ ó mọ̀ dáa.
Illa rahmatan lil alamin.
Ẹni tí ń sin náà tẹ́lẹ̀ ó ṣe ní ha ṣe wá rí owó fẹ́ẹ̀kì yìí. Pẹ̀lú wàtẹ́ wù yí, àwa jùlẹ̀, àwa ní ju owó fẹ́ẹ̀kì yìí lẹ̀ lásán. Ṣe ẹ̀rẹ́ sì tẹ̀ ń sìn ìyàwó ní òjò mọ̀ sí papọ̀ ni.
Allah wa ma arsalnaka illa rahmatan lil alamin.
Ẹ gbọ́dọ̀ tóbi. Gbogbo àwọn táwọn bí pèsè ẹ̀sìn pátápátá, ìwà lè pè wọ́n. Ìwà rẹ̀ ò wà límítẹ́ẹ̀dì sáwọn tẹ́jọ́ ń sẹ̀sìn kan náà o. Kò sáwọn tẹ́mi ò ní lọ́rẹ̀ẹ́. Àwọn fáǹsì mi Kírísítẹ́nì bẹ́ẹ̀ bíi láì ló ń kà àdẹ̀jọ́ wà ní láì gbórí mi ṣọ́ọ̀ṣì kí n gbà tẹ́wọ́n jọ́ kejì. Èmi náà sì pè wọ́n tipátipá káwọn náà mọ̀ bọ̀ wá mọ́sálásí. Bọ́lọ̀ bá fẹ́ jẹ́ kí gbogbo wa sẹ̀sìn kan náà ni ó mọ bí ó ṣe dàrẹ́tì ẹ̀ látòkè. Kí ni tiẹ̀ tó hánẹ́ kí fáwọn èèyàn? Ọlọ́run tó wà lókè tó lè jàbára gbogbo wa, kó ẹ̀fọ́sì ẹ̀rẹ́ gbogbo wa pé gbogbo yẹ̀sìn kan náà nìkan máa ṣe. Ọlọ́run wà lókè bẹ́ẹ̀ tó wo gbogbo wa. Ìwọ ẹni tí ń pàtẹ́wọ́ bí ṣe ń pa, ìwọ ẹni tí ń bọ Ṣàngó bí ṣe ń bọ, ìwọ àwọn táwọn kírun náà bá ṣe ń kí. Ó sì fi wálẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí wọ́n bá ti sọ fún tí ó gbà máa bá tiẹ̀ lọ kò kọ́. Ọ̀rọ̀ ayé ìrìn lọ́wọ́ bí ọ, kò ní bí ọ lọ́rọ̀ ayé aláyé o.
Allah.
Ayé tiẹ̀ bí ó ṣe balance ní o fèsì, sì má jàǹbá àwọn èèyàn, má ṣàbòsí fí wọn, má gbà ètò ẹlẹ́tọ̀ọ́, má sáré kẹ́nìbọ̀dì ṣubú. Ẹni bá ti ṣe é báyìí tó láníyàn rẹ̀, tó lẹ́mìí rẹ̀ sáwọn èèyàn, òun ló lẹ́tọ̀ọ́ ká gbé àṣẹ ìlú fún. Ẹ̀yin ní táwọn wá di òṣèlú nù. Ẹ dákun, gbàtẹ́ bá léèyàn bí ni kó bọ́ sí di òṣèlú, bó ni gbogbo yóò ṣe sunkún ayọ̀ lábẹ́ rẹ̀? Yóò mọ wojú pín àánú ni. Abẹ́ni tí ó ní ìwà àtọlọ́hun, ìwà àtọlọ́hun tí ò ní wojú fún ẹnìkan, ẹni ó bá kàn náà ni ó gbé fún.
Allah.
Kò ní ṣàbòsí ẹnìkan. Ọlọ́run tó lè ṣàbòsí tẹ́nìkan ò sì tó bẹ̀ kó mú un sí. Fúnra rẹ̀ ló sọ wípé inni haramtu dhulma ala nafsi faja'altuhu bainakum muharraman fala tadhalamu.
Allah.
Bíbí Ọlọ́run, mo ṣe àbòsí léèwọ̀ lérí ara mi. Ẹ dákun, bọ́lọ̀ bá ṣàbòsí, ta ni ó mú? Ṣùgbọ́n náà ní mú yẹn. Ọlọ́run ti máa mú gbogbo èèyàn, kò wúlò wá ṣàbòsí, ta wá nìwọ tó lè mú ọ lẹ́ni ta yìí. Ọlọ́run lè gbé ọ wálẹ̀ bí ìgbà tó gòkè rí. Ọlọ́run lè pàdé àràwọ̀ rẹ bí ìgbà tí ó tẹ̀ rí.
Allah.
Kò sí bí ẹ̀sẹ̀ lè ga tó tápàdà sí bó lè re mú. Kò sí bí ẹ̀sẹ̀ lè ya wèrè tó ya wèrè tó fìrà ọ̀nà. Bó bá ya wèrè tó gan sókò tiẹ̀ wọnú Àlùkùránì. Ẹ tó ṣe wèrè fa tó tún láyà ní Àlùkùránì. Tọ́lọ̀ ti fún ní tiẹ̀ nínú Àlùkùránì fa. Ọkọ̀ tiẹ̀ ò lè wọ́n ní tí mo sì lè ya wèrè tó.
Allah.
Pẹ̀lú bí fìrà ọ̀nà ṣe sinmi tó, ọwọ́ Ọlọ́run tẹ̀.
Allah.
Èbó ni ó dá mọ́tò ní ò nílò dúró síwájú mọ́tò ní express, kìí ṣe tọ́lọ́hùn. Kò sí bá jẹ́ ṣe lè, kò sí bá jẹ́ ṣe lè ya wèrè tó yóò mójú náà. Bí wèrè bá lóhun lẹ́mìí rìn, ẹ̀dá wèrè dá pápá. Tó bá rí dásàtì láàárín kan, yóò fẹ̀yìn tí pẹ́yìn òun.
Allah.
Bájá bá lóun mọ̀ gbẹ́jẹ, ẹ jù ú sínú sọ́kẹ̀wé, yóò fẹ̀yìntì kó ti dàjẹ́ sí.
ما أرسلناك.
Ìgbẹ́ wà á lọ́rùn. Kò sí bí ọ̀sẹ̀ lè ya wèrè tó, ó lè ya wèrè tó bẹ̀. Gbogbo àwọn tó ya wèrè pín apá Ọlọ́run ká wọn.
Allah.
Kò sẹ́tọ́ lọ́wọ́ ní kòbókò rẹ̀ lọ́wọ́, kò sí bó ṣe lè dá fún ọ tó. Ọlọ́run lè fi oníkálukú tó fi lẹ̀. Ọlọ́run tí ń han olówó lè mọ̀ tó sì gbàgbé owó tó ní, tí ń sun ẹkún bí olòṣì. Ọlọ́run tó lè kọ́lé ńlá fún yẹn tó sì jẹ́ kó máa fẹ́ kún gbére.
La ilaha illallah.
Ọlọ́run lè sọ orí ńlá ńlá fún ọ táyé táyé ò máa fọlá rẹ tọrọ tí wọn ò sì ní rí tọ́lọ̀ ṣòun mọ́ níbi ìbànújẹ́ tó kẹ́tì ọ.
La ilaha illallah.
Owó kan dùnú o, kò sẹ́tọ́ Ọlọ́run ní kòbókò rẹ̀ lọ́wọ́ o. Kóníkálukú calm down o. Wọ́n tó sì ń bẹ lẹ́yìn òun náà má lè rí sáwọn tí ń bẹ wájú ìyá ò jí ọ. Máa gbẹ́yìn ló wà ó tí kúrò láyé. Ẹ̀yìn tó wà ó náà calm down ká má gbé ọ kúrò láyé lójijì. Kádàrá tẹ́lómi ń gbé kí mt ni, àmọ́ ìgbà tó belé rí ire ṣe táníyàn rẹ̀ dá wọ́n bá bù sínú kádàrá tiẹ̀ náà. Wọ́n tán sport fún ni. Hotspot tá ń lò àtọ̀dọ̀ Ọlọ́run náà ti mú wá.
Allah.
Bí wọ́n bá ní dátà, ó sì dúró sẹ́gbẹ̀ẹ́ nìkan ẹ̀ṣí ẹ̀mí lọ́sùn. Unlimited ní glory tiẹ̀.
Allah.
Fún ọmọ ẹ̀.
ما أرسلناك إلا رحمة للعالمين.
Abẹ́ ìgbàdúrà àwọn tí dátà ti tánú glory wọn ni. Lẹ́yìn pé torí yọmí lẹ́tà bù sí. Unlimited sí dátà tí wọn. Ọba dátà fún kálukú.
Allah.
Tákàjọ yọ ni pé má jìnnà sẹ́ni tán dátà fún ọ. Lójú kan lẹ́gbẹ̀ẹ́.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Gbogbo ẹ̀ táwọn àdúrà. Ṣá ṣe bí yàrá ṣe. Aláì. Kẹ́lẹ̀ máa wo omi jẹ́ sáré o.
Hayyakumullah.
Ẹ́ skelebe skelebe skelebe. Bọ́wọ́ mi bọ́wọ́ mi bọ́wọ́ mi. Kí ìmọ̀ tó nù. Ẹlọ́gbẹ̀ẹ́ pẹ́ skelebe gùnkè.
Allahu akbar. Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Látọ̀dọ̀ ó gba mọ́tò.
Allah. Allahu akbar.
Bọ́lá tóbi bọ́lá máa sọ orí tiẹ̀ náà fún ọ láti sìn.
Allahu akbar.
SUV Jeep skelebe.
Eh.
Ọlọ́run.
Allah.
Ọlọ́run kò sẹ́ẹ̀rí. Ọlọ́run tí ò wojú kó tó pàánú.
Allahu akbar.
Ẹ̀wọ̀n bí dókítà náà ṣe wojú ká tó pín. Ẹni tí ò skelebe tí ń tẹ̀ kó tó wọnú family house onímọ̀ wágbàgbọ́ òyọ̀dọ̀ rẹ̀.
La ilaha illallah.
Wọ́n sì wò ó pé ó skelebe stature ni kò skelebe nù ra ọ̀.
Allahu akbar. Allahu akbar.
Ẹ dẹ̀ deliver. Ẹ̀wọ̀n mọ́tò jeep ẹ̀ gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Allahu akbar.
Nínú skelebe ṣe ń dùn yìí, Ọlọ́run gbogbo ìbànújẹ́ ayé wa, Ọlọ́run máa ń sàfi ìdùnnú rẹ́pù ẹ̀.
Àmín.
Bá ṣàdúrà fún yín, ẹ̀mí àìrí ṣàdúrà fún yín. Ṣé ẹ rí bínú skelebe ṣe ń dùn yìí? Bó bá jọ òun nìkan náà nínú rẹ̀ ń dùn. Ó kápá àbànújẹ́ àwọn èèyàn ẹgbẹ̀rún ẹgbẹ̀rún àbí ìran àgbákò táwọn èèyàn bá fi ń lé yín kí. Ìdùnnú rẹ̀ yọ kẹ́ yọ Ọlọ́run lè fi dìlítì ẹ̀.
Allah.
Ká tó wá ní gbogbo wa yìí. Mọ́rúwá gan wò máa yẹ táńtà ni. Ẹlòmíì yọ ìrọ̀rá ń yọ̀rì pẹ̀lú mọ́rúwá rẹ̀ lẹ́yìn títì. Ọkọ̀ lùmí òkè sanwó pé ìrọ̀rá ń yọ gbé lọ ní. Kàtó wá ní SUV, kélébé ló kọ́kọ́ mú wàdúrà wá.
Allahu akbar.
Kélébé ó bu o, ìtìbí sẹ́yẹ́ bú ikú o. Gbogbo tó kún Ọlọ́run máa gbé fún ọ.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Sẹ́rí, wàláwù yá sí mú kàtà máa ń ké fórí yọmí o. Á sẹ́ fún kélébé náà. Orí, òun bá ń sà. Sẹ́rí.
Allahu akbar.
Bá tí ò ṣe fọwọ́ rẹ́ dànù.
Allah.
Ó tó bẹ́ẹ̀. Àwa kékeré labẹ́rẹ́ kéré. Wọ́n ní kò ṣe mímì fún ìwé èèyàn gan so lè mí.
Adìyẹ.
Ṣàyẹ̀wò. Ó mọ̀ pàdé ẹnìkan kọ́ ní máa gbé kọ́lé. Sikẹ́lẹ́bẹ́ ẹsẹ̀ láhàúlà òdìdí kan fún.
La hawla wala quwwata
Illa billahi al-aliyyil azim.
Ẹ̀mí ìró lu ọkọ̀ yìí.
Àmín.
Ó níbi jáàmù.
Àmín.
Tó wá rálá àánú tó wá gbé fún ọ náà. Ọlọ́run ò ní jẹ́ káàánú wọn.
Àmín.
Ẹ bá ń ṣe wàhálà sáwọ́fà òdìdí kan fún.
Alhaji Hamzat Dr. Oríyọmí Abdulrahman dìde sikẹlẹbẹ.
Wala sawfa.
Farabalẹ̀ ìdí ìyẹn bẹ̀rẹ̀ ẹni sùúrù, èmi ń dírẹ́fà yìí. Ṣé èèyàn fẹ́ mọ̀nà ju gbogbo wa fún lọ ni? Ẹ bá ní bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Àtàyà rẹ̀ dà wala sawfa.
Wala sawfa.
Yu'tika.
Yu'tika.
Rabbuka.
Rabbuka.
Fatarda.
Fatarda.
Ṣé Amina òdìdí kakórí lẹ̀?
Àmín ya Allah ya garatallahi